EFCC tún mú àwọn ọmọ yahoo 26. Àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crimes Commission, EFCC, ti sọ pé àwọn ọmọ yahoo tíye wọn jẹ́ 26 lọ́wọ́ àwọn ti tẹ̀ báyìí, táwọn yóò sì fojú gbogbo wọn pátá ba ilé-ẹjọ́ lẹ́yìn tí àwọn bá ti ṣe ìwádìí àwọn tán nípa wọn. Aláròye gbọ́ pé àwọn agbègbè bíi Kubwa nílùú Àbújá ni àjọ náà ti lọ́ọ́ fọwọ́ òfin mú gbogbo àwọn oníṣẹ́ ibi yìí lọ́jọ́bọ̀ tásídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù karùn-ún ọdún yìí. Àwọn ọmọ yahoo tọ́wọ́ wọn tẹ̀ náà ní Favour Obinna, Chinasa Onuigbo, Abdulrahman Ibrahim, Suleiman Daude, Ali Daude, Godwin Ifeanyi, Victor Ageme, Enoch Alpha, Wisdom Ndubuisi, Matthew Gideon, Stanley Nkosi, Japhet Akogun, James Efegba àti Christopher Enaho. Lára àwọn ẹrù òfin tí wọ́n rí gbà lọ́wọ́ wọn ní mọ́tò Toyota Camry SE kan, mọ́tò Mercedes-Benz GLK 350 kan àti Lexus IS 259 méjì àti ọ̀pọ̀lọpọ̀ fóònù ìgbàlódé lóríṣìíríṣìí. Wọ́n ní gbàrà táwọn bá ti parí gbogbo ìwádìí àwọn tán lórí ọ̀rọ̀ àwọn ọmọ yahoo náà làwọn máa fojú gbogbo wọn ba ilé-ẹjọ́ láti lè jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.